Ìjọba mọ̀ ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ látàrí ìròyìn èyí tá a mú wá fẹ́yìn èèyàn wa lánàá wípé orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ti jọ jókòó, wọ́n fẹnu kò, wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀ tí wọ́n pè ní working group tí ó rí sí èmi lọ̀rọ̀ ètò ààbò, tí ó kọjú ìjà sáwọn eṣin òkọkú ẹ̀ ò tí wọ́n ń dàlú láàmú o. Ṣùgbọ́n ẹni tó jẹ́ National Security Adviser, ìyẹn Alàgbà Nuhu Ribadu, NSA, ó wá ṣàlàyé. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Kódà ohun tí orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jọ tọwọ́ bọ̀ báyìí, ó tún kọjá wípé kí wọ́n dojúkọ àwọn ọ̀daràn tí ń dàlú láàmú o. Gbogbo nǹkan tó wà lábẹ́ ni wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́. National Security Adviser Nuhu Ribadu.
Tẹ́ ẹ̀ bá gbàgbé, látọdún 2025 ni wọ́n ti bẹ̀rẹ̀ ìpàdé lóríṣìíríṣìí
pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà. Ó lẹ́rìí wípé òun lọ sórílẹ̀-èdè Amẹ́ríkà, òun bọ̀. Kódà níbi tó ti di wípé òun ṣe ọ̀pọ̀lọpọ̀ pàdé pẹ̀lú àwọn ọ̀gá ọ̀gá lórí ètò ààbò lórílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Secretary of War àtàwọn èèyàn lóríṣiríṣi àtàwọn congressmen. Ọlọ́run ti ṣèpàdé lóríṣiríṣi wípé bí ọ̀rọ̀ àwọn àti orílẹ̀-èdè Amẹ́ríkà bí ó ṣe wọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, kí ló ṣokùnfà gbogbo ìpàdé tí ẹni tó jẹ́ National Security Adviser tó ń lọ ń ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà? N tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, ó ní ọ̀rọ̀ tí ààrẹ Donald Trump tó sọ o, níbi tó ti kọ́kọ́ declare Nàìjíríà gẹ́gẹ́ bí country of particular concern. Eléyìí gangan ló bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kó tó di pé ààrẹ Trump ó tún wá sọ wípé tí Nàìjíríà tí wọ́n bá tètè wá nǹkan ṣe sọ́rọ̀ ètò ààbò àwọn tí wọ́n ń fẹ̀mí àwọn Kìrìsìtẹ́nì àtàwọn èèyàn yòókù tí wọ́n ń fẹ̀mí wọn ṣòfò, wípé òun ti ṣetán o láti rán àwọn ọmọ ogun wá káwọn ó kúkú wá yanjú ọ̀rọ̀ fúnra àwọn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ National Security Adviser ó tẹ̀síwájú inú àlàyé ẹ̀ wípé ìpàdé yìí táwọn ń ṣe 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 ṣe, ó ló ti wá kú òní pé káwọn kàn jókòó káwọn máa sọ̀rọ̀, ó ló ti wá bọ́ sí ojúṣe. It has now become a practical one. Bó ló ṣe jẹ́ practical? Ó ní dídá tí wọ́n dálẹ̀ tí wọ́n sì launch working group tó pa orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà pọ̀, ó lára àwọn practical example ẹ̀ nìyẹn o. Wọ́n wá sọ, wọ́n ní sẹ́ wá rí working group yìí, ó láwọn nǹkan tó wà lábẹ́ ó pọ̀. Alákọ̀ọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ òun ni wípé ọ̀rọ̀ ètò ààbò, bó o là á ṣe ṣẹ́gun àwọn eṣin òkọ́kú. Wọ́n ní àjọṣepọ̀, collaboration tó lágbára ó ti bẹ̀rẹ̀ báyìí láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà, wípé very soon ẹ mọ̀ ráwọn ìṣẹ̀lẹ̀ tí ó mọ̀ ṣẹlẹ̀. Ìyẹn nìkan tó wá kọ́. Ẹlẹ́ẹ̀kejì tí wọ́n ní ó tún sodo sínú joint working group tí wọ́n dálẹ̀ nílùú Àbújá o lọ́jọ́ Thursday ọ̀sẹ̀ yìí, òun tún ni wípé wọ́n ní gbogbo àwọn tí wọ́n máa ń dá bí wàhálà ẹ̀sìn, tó jẹ́ pé ẹ̀sìn abẹ́ ẹ̀sìn ni wọ́n gọ sí tí wọ́n fi ń dá wàhálà lẹ̀ nílùú ní Nàìjíríà, wọ́n lẹ́ni tí wọ́n bá ti gbámú tó bá dánrú ẹ̀ wò, wọ́n nírú èèyàn bẹ́ẹ̀ wọ́n ó kà á sí wípé ó dojú ogun kọ orílẹ̀-èdè Nàìjíríà ni o, pé orílẹ̀-èdè Nàìjíríà ò ní fojú re wo gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ máa lo ẹ̀sìn láti máa dá wàhálà lẹ̀. Ìyẹn ẹlẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kẹta òun tó ní wípé wọ́n ní working group èyí tí wọ́n dálẹ̀ yìí yóò tún rí sí wípé kí ààbò kó wà fáwọn ẹlẹ́sìn, ìyẹn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì àti àwọn ẹlẹ́sìn míì tí ń bẹ nínú ìlú Nàìjíríà, wípé torí pé kì í ṣe ẹlẹ́sìn kan, kì í ẹ Nàìjíríà ó ṣe ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì nìkan, mùsùlùmí ń bẹ ń bẹ àtàwọn ẹlẹ́sìn àbáláyé àtàwọn ẹlẹ́sìn míì míì. Wọ́n ní pé working group yìí yóò tún àdírẹ́sì bí ààbò tó dájú tí ó ṣe wà lórí gbogbo àwọn ẹlẹ́sìn, tóníkálukú yóò sì wọ́n lè máa ṣe ẹ̀sìn ẹ̀ láyọ̀ àtàlàáfíà, tí ò ní sí pé ẹnìkan ó mọ̀ halẹ̀ mẹ́nìkan, ẹnìkan ó mọ̀ halẹ̀ mẹ́nìkan. Wọ́n tún tẹ̀síwájú o wípé working group yìí yóò tún wá jẹ́ kí ó di mímọ̀ wípé Nàìjíríà, ẹlẹ́sìn púpọ̀ àtoríṣiríṣi èdè ẹ̀yà tó pọ̀ ní Nàìjíríà o, pé eléyìí yóò ṣègbè fún gbogbo ẹ̀sìn, gbogbo ẹ̀yà, gbogbo èdè tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí ò ní sí wípé ìwọ ló jù mí, ìwọ lọ, àwa la jù yín lọ, pé gbogbo anybody wa ìkan náà Ní gbogbo wa làájẹ́. Wọ́n tún wá tẹ̀síwájú wípé èmi wá lọ̀rọ̀ àwọn èsì òkọkú, pàápàá jùlọ lókè ọya lọ́hùn, wípé group yìí yóò address ọ̀rọ̀ yẹn o, wípé iṣẹ́ tó sì lágbára ó ti ń lọ lórí gbogbo ẹ̀, pé kódà níbi tọ́rọ̀ dé dúró, kó ní kálukú mọ̀ ṣẹ̀sìn tó bá wù ú. Wọ́n sì tún wá ní ààbò tó wá péye yóò wá wà fún àwọn abúlé kéréje kéréje tó máa ń jẹ́ wípé àwọn kìíní èsì òkọ́kú burúkú yìí, wọ́n ń yára láti lọ́ máa kọlù wọ́n, tó dàbí pé kò sí nǹkan kan, kò sáàbò fún wọn, kò sí nǹkan kan. Wọ́n ní ààbò tó péye báyìí yóò wà fún gbogbo àwọn abúlé kéréje kéréje táwọn kìíní burúkú èsì òkọ́kú ọ̀daràn wọ̀nyí tí wọ́n ti ń ṣọṣẹ́ lóòrèkóòrè. Kódà wọ́n tún mẹ́nu kan ọ̀rọ̀ counter-terrorism. Wọ́n ní pé ìfọwọ́sowọ́pọ̀ tó kàn tiẹ̀ lágbára ń bẹ lórí eléyìí láti gbógun ti terrorism lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n wá láwọn nǹkan tí wọ́n ṣe tó wà ń bẹ̀ ni wípé operational cooperation, ìyẹn ni pé bí wọ́n ṣe máa operate, àwọn ọmọ ológun Nàìjíríà àti tAmẹ́ríkà tí wọ́n jọ ṣiṣẹ́ pọ̀ láti lè borí. Ẹ sì rí pé kókó ibẹ̀ gan nu pé àjọṣiṣẹ́ pọ̀ ní báyìí, kì í ṣe pé àdánìkan ṣe, pé wọ́n jọ máa foríkorí, wọ́n jọ máa ṣe àwọn operation ní ibi tí wọ́n bá ti fẹ́ lọ ṣàkọlù, wọ́n jọ máa ṣe ni. Bákan náà, wọ́n ní orílẹ̀-èdè Amẹ́ríkà yóò tún fún Nàìjíríà ní access sáwọn technology, àwọn nǹkan ìmọ̀ ẹ̀rọ láti lè gbógun ti àwọn kinní burúkú yìí. Bákan náà, wọ́n láwọn tí wọ́n ń kówó, àwọn terrorism financier, gbogbo yín dáràn, ẹ dáràn o, gbogbo ẹ̀yin tẹ́ ń finance terrorism, àṣírí yín. Wọ́n ní wọ́n gbógun ti àwọn náà, gbogbo ọ̀nà tí wọ́n ń gbà, gbogbo ẹ̀ ni wọ́n máa counter, tó jẹ́ wípé àṣírí gbogbo wọn wọ́n ó tú. Owó táwọn èsì òkọ́kú tí wọ́n fi ń rówó, tí wọ́n fi ń ràbọn rọta, ra oríṣiríṣi àwọn nǹkan ìjà olóró, pé gbogbo ọ̀nà yẹn ò ní wọ́n ó jọ dípa, tó sì jẹ́ wípé ìwádìí tó péye lórí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ ẹbú tí bá ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ pátápátá ni wọ́n ó ṣèwádìí mọ́ni tónítóní. Ṣùgbọ́n lájorí gbogbo ẹ̀, ó ní wípé àjọ fọwọ́sowọ́pọ̀ ní gbogbo ọ̀nà láti gbógun ti ìwà àbàjẹ́, ìwà terrorism, ìwà bandit, ìwà ISWAP, ìwà gbogbo àwọn ẹgbẹ́ burúkú burúkú afẹ̀jẹ̀wẹ̀, gbéni paniṣowó, gbéni gbowó lọ́wọ́ ẹni tó pani, pé gbogbo ìwà yìí ní orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹnu kò báyìí láti lè jọ ṣiṣẹ́ pọ̀ àti láti lè ṣẹ́gun gbogbo àwọn ìwà burúkú yìí lórílẹ̀-èdè Nàìjíríà. Àlàyé tí ẹni tó jẹ́ National Security Adviser tí wọ́n ṣe nìyẹn, pé ìpàdé táwọn ṣe pẹ̀lú orílẹ̀-èdè Amẹ́ríkà ń tó bá dé nìyẹn. Ẹ̀yin èèyàn, ẹ rí i pé nínú ìròyìn tá a sọ lánàá náà, a sọ wípé orílẹ̀-èdè Amẹ́ríkà àti Nàìjíríà, wọ́n ti ṣetán láti fọwọ́sowọ́pọ̀ láti jọ gbógun ti àwọn àṣetánì gbogbo tí wọ́n ń yọ wá lẹ́nu lórílẹ̀-èdè Nàìjíríà. Àdúrà wa fún orílẹ̀-èdè Nàìjíríà àti Amẹ́ríkà ni wípé àjọṣepọ̀ yìí yóò so èso re, Ọlọ́run yóò sì tẹ gbogbo àwọn tí ń dà wá láàmú lórílẹ̀-èdè yìí, Ọlọ́run yóò tẹ gbogbo wọn rì. Eléyìí ni mo tún ní ká fi tó ẹ̀yin èèyàn létí dáadáa ẹ o látòrí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn. Ẹ á tún gbìyànjú báwọn nǹkan mi bá tún ṣe tẹ̀ wá lọ́wọ́ ńgbà míì, á tún mọ̀ fi tó yín létí. Ẹ ṣeun o tẹ́ ń wò wá ń gbogbo ìgbà, yóò dáa fún yín o, yóò dáa fáwa náà, ó dàbọ̀.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.